Káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ bá ti ń wò mí ní àkókò yìí. Ìwé tí a ń kà sí wa létí lórí ètò yìí ni a pè àkórí rẹ̀ ní Oyin Inú Àpáta láti ọwọ́ Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Ṣóẹ̀tàn. Lónìí, a ó máa tẹ̀síwájú nínú kíkà orí kejì nínú ìwé náà. Tí a kò bá gbàgbé, àkọlé pélébé tí ó wà ní orí yìí ni ó kà báyìí pé Kọ́ládé. Ẹ dákun, ẹ má gbàgbé, ẹ bá mi like fọ́nrán yìí, kẹ́ bá mi share, kẹ́ sì bá mi comment. Mo lérò pé ó wá tó àkókò fún yín báyìí láti wá nǹkan fìdílé ká jọ jẹ̀gbádùn kíkà náà. Ẹ bá mi ká lọ. Kọ́lá béèrè lọ́wọ́ Ọ̀gbẹ́ni Akílápá bí ìlú náà ti burú sí nínú ìwà ọ̀daràn. Ọ̀gbẹ́ni Akílápá tún aṣọ rẹ̀ ṣe, ó yọ ìgò ojú rẹ̀, ó gbẹ́ ọ̀fun kẹ̀kẹ̀kẹ̀, ó kọjú sí Kọ́lá, ó ní, ìlú Àtẹ̀pá kéré púpọ̀, ṣùgbọ́n àwọn ọlọ́ṣà inú rẹ̀ gbọ́n ṣáṣá bíi àṣàrun. Láti ìgbà tí mo ti ń ṣiṣẹ́ kiri, n kò rí irú ìlú tí olè inú rẹ̀ gbọ́wọ́ tó ìlú Àtẹ̀pá. Kọ́lá béèrè lọ́wọ́ Ọ̀gbẹ́ni Akílápá ipa tí àwọn ọlọ́pàá ń kó láti dẹ́kun ìwà ọ̀daràn àti láti borí ìwà ìbàjẹ́ ní ìlú náà. Ọ̀gbẹ́ni Akílápá dá a lóhùn wípé àwọn ń gbìyànjú, ó kàn jẹ́ wípé omi pọ̀ ju ọkà lọ ni. Ọ̀gbẹ́ni Akílápá ṣàlàyé fún un irú ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí Rẹ́pítọ̀ Súlè tí àwọn olè yìnbọn pa kí Kọ́lá tó wá rọ́pò rẹ̀. Kọ́lá mí kanlẹ̀ nígbà tí ó gbọ́ ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Akílápá. Ó fi gègé ọwọ́ rẹ̀ kan tábìlì kókókó. Ọ̀gbẹ́ni Akílápá fi yé e pé inú òun dùn nígbà tí òun gbọ́ pé Kọ́lá ni wọ́n ń gbé bọ̀ wá sí ọgbà náà. Ó sọ fún Kọ́lá pé pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ rẹ̀ nínú iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, ó dá òun lójú pé àṣírí àwọn olè náà kò ní pẹ́ tú. Wọ́n bọ ara wọn lọ́wọ́ bí wọ́n ti ń fẹ́ dágbére wípé ó dìgbà kan ná, ní ẹ̀rọ rédíò tí ó wà lórí tábìlì ní ẹ̀gbẹ́ kan nínú ọ́fíìsì tí wọ́n wà fi igbe bọnu. Orí ẹ̀rọ yìí ni wọ́n ti gbọ́ pé àwọn olè ti fọ́ ilé ìfowópamọ́sí ìjọba àpapọ̀ kan ṣoṣo tí ó wà ní ìlú náà, àti pé gbogbo owó inú rẹ̀ ni wọ́n ti kó lọ láì dá ẹ̀mí òṣìṣẹ́ kankan sí. Òógùn ńlá bo Ọ̀gbẹ́ni Akílápá, ó pòṣé ṣàràṣà, ó ń kán pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Kọ́lá mí kanlẹ̀, ó doríkodò. Ọ̀gbẹ́ni Akílápá ni ó kọ́kọ́ sọ̀rọ̀, ó ní, Kọ́lá, ara ohun tí mò ń sọ rèé o. Ilé ìfowópamọ́ tí wọ́n fọ́ yẹn ni ó ní olùṣọ́ tí ó pọ̀ jù ní agbègbè yìí. Àwọn ẹ̀rọ ààbò ìgbàlódé inú rẹ̀ pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́, síbẹ̀ wọ́n fọ́ ọ. Ó dìde, ó rìn lọ síwá sẹ́yìn, ó gbé ọwọ́ lé pèpéle fèrèsé. Ó ń sọ̀rọ̀ láì yíjú sí Rẹ́pítọ̀ Kọ́lá. Ó ní, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ lọ ṣe ìwádìí ọ̀rọ̀ náà. Mo mọ̀ dájú wípé ẹ lè ṣe iṣẹ́ náà dáradára. Ẹ lọ sí ilé owó kí ẹ gba iye owó tí ó bá tó yín lọ. Ẹ kó iye ọlọ́pàá tí ẹ bá fẹ́. Bí ó bá di òwúrọ̀ ọ̀la kíṣẹ́ bẹ̀rẹ̀. Gbogbo bí iṣẹ́ bá ṣe ń lọ, kí ẹ tètè máa fi tó mi létí. Rẹ́pítọ̀ Kọ́lá kò fèsì. Ó dìde, ó bẹ́rí. Ọ̀gá dá a lóhùn, ó jáde lọ.